Èèyàn kan dèrò ọ̀run, ọ̀pọ̀ dúkìá ṣègbè lásìkò ìjà àgbà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ní Kwara. Títí tá a fi ń kó ìròyìn jọ, kò sẹ́ni tó tí ì mọ iye èèyàn tó kú àti iye dúkìá tó ṣègbè sínú ìjà àgbà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń lọ lọ́wọ́ lágbègbè Ẹ̀yẹ́ńkọrin sí Bàlà níjọba ìbílẹ̀ Àṣà nípínlẹ̀ Kwara, lẹ́yìn tó ti bẹ̀rẹ̀ láti alẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2024 yìí títí di bá a ṣe ń sọ yìí. Aláròye gbọ́ pé àwọn ọ̀dọ́ kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n fìjà pẹ́ẹ́ta láti alẹ́ ọjọ́ Ajé tí wọ́n sì ń pa ara wọn dànù. Wọ́n ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ yìí ni wọ́n tún bẹ̀rẹ̀ wàhálà wọn, tí wọ́n sì gún géńdékùnrin kan tí wọ́n ń pè ní Àdàmú lọ́bẹ pa. Bákan náà ni wọ́n tún dáná sunlé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ yìí kan náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, ASP Èjìrẹ́ Adéyẹmí Adétóun, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún Aláròye. Ó ní òun ti gbọ́ nípa ẹ̀, ṣùgbọ́n ọlọ́pàá kò tí ì rí òkodoro ohun tó ṣokùnfà rògbòdìyàn náà àti iye ẹ̀mí pẹ̀lú dúkìá tó ti bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ó tẹ̀síwájú pé òun ti kàn sí DPO ọlọ́pàá tó wà ní agbègbè náà láti mọ ohun tó ṣẹlẹ̀ gan-an, ṣùgbọ́n kò tí ì jábọ̀ fóun. Àmọ́ o, àwọn ẹ̀ṣọ́ aláàbò ti lọ sí Ẹ̀yẹ́ńkọrin báyìí láti mú kí àlàáfíà lè jọba àti kí òpin lè dé bá gbogbo rògbòdìyàn ọ̀hún lẹ́yẹ kò sọkà. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Victor Ọláìyá, ní kí àwọn aráàlú fọkàn balẹ̀ nítorí àwọn ẹ̀ṣọ́ ti gúnlẹ̀ sí Ẹ̀yẹ́ńkọrin, àlàáfíà yóò sì jọba níbẹ̀ láìpẹ́ rárá. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.